Ibrahim, Ọlọ́run aláàánú abamisàánú fún un.
Allahumma amin.
Alálùbáríkà ni. Òun ló yẹ ká tó máa pè ní, mo ti sọ ní pé òun ló yẹ ká máa pè ní another Gbẹ́ngà Adébóyè tó kú. Because Ibrahim, tá a bá lọ sí play, bí a lọ ṣeré, àmọ́ ṣeré ìtàgé káàkiri, lọ sí Loma, Ṣáàdú, Jẹ̀bà, Makira, Makuwa, àwa pàdé ya kànjọ kan. Ìyá yẹn wá pè pé, "Ah, ọmọ tó tẹ̀lé mi yìí, ó ní ìràwọ̀ ni o." Èmi ò ní belief tó bẹ́ẹ̀, bọ̀ tí ìyá yẹn sọ ni pé ìràwọ̀ ni. So ọ̀rẹ́ bàbá mi, ọ̀rẹ́ alájì tèmi náà káwọn tó wá wájọ kan, àwa ńlé, ó wá pé alájì pé ọmọ tó lọ yẹn, ìràwọ̀ ńlá ni o. Ibrahim náà ni testify sí. So láti ọ̀rọ̀ méjèèjì yẹn jọra wọn náà fi wò pé tán, ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀.
Allah.
Ìdí nìyẹn pé kò ní ẹ̀ máa ṣe láyè kéèyàn máa ṣe dára pẹ̀lú ẹni tí ó bá wà lábẹ́ èèyàn, torí pé Ọlọ́run ló ń pè, ẹ̀dá kọ́. Ó lè wà lókè lọ́la. So wá
Mo fi rò fún ọ̀ṣà ẹlẹ́mọ̀ ní ìjẹ́ o, ìjẹ́ ní ìjẹ́ wọn náà o, àlọ́ ní bàgẹ́ ẹlẹ́wọ̀n náà o, akọ gbódùgbódù òde lẹ́yìn tí ní ìjọdún ọ̀ṣà o, ẹ̀yìn ọ̀ṣà ẹ̀ṣẹ̀ ẹ̀rọ wa bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ lọ́kọ̀ àrùn sí ẹ̀rọ wa, ẹ̀yìn ọ̀ṣà o, tẹ̀ bá bẹ́ẹ̀ dọ̀rọ̀ làrùn sẹ̀ ẹ̀rọ wa. Àdùkẹ́ o, ọmọ mi mọ́ ìrìn jìnnà ìrẹ̀ ní mò ń kú ara alágbàdá, ọmọ awúkọ́ pìrìpìrì bí ẹni erí fún ọmọ agúnfẹ́ kiri bí ẹni òjòkú ìrẹ̀ ló ti bọ̀ ọ̀pọ̀ kan fún mi wá mọ́ ìrìn jìnnà àwọn tí ó tẹ̀lé ọ̀pọ̀. Gbogbo ọ̀tọ́ lọ́wọ́ nù kú rẹ̀, ẹni tó pa kó ṣubú rẹ̀ kó kú. Òjò lọ́rọ́ náà mú kí òjò làṣẹ tẹ̀ múlẹ̀, àwọn tí ẹ wà ń bẹ́ẹ̀ tójú wọn tó nígbà tí wọ́n ń pa àwọn ọmọ mi Àdùkẹ́ kí wọ́n kú.
Lọ́jọ́ 13 oṣù kẹwàá ọdún 1970 gan ni wọ́n bí o Ibrahim Abiodun Chatta. Òṣèré tíátà tó gbajúmọ̀ dáadáa ni. Bẹ́ẹ̀ ló tún gbajúmọ̀ dáadáa níbi kí adarí eré, akọrin, apẹ̀sà tó ní pápá, àti pé ní gbogbo ilẹ̀ kílẹ̀ tí wọ́n ti ń wo sinimá èdè Yorùbá ni wọ́n ti mọ̀ pé àgbà ọ̀jọ̀gbọ́n ni Ibrahim Chatta ń ṣe o. Tọ́rọ̀ bá di ká ṣe sinimá, ká tún fakọyọ dáadáa pẹ̀lú. Mùsùlùmí pọ́nbélé ni ọkùnrin òṣèré tíátà yìí o. Ó kéwú dáadáa. Bákan náà ni ẹ̀sìn Islam ọ̀hún yé dojú. Ilé olórogún ni àti bíi ní ìpínlẹ̀ Kwara níbi tí ó ti wá, nínú ìlú kan tí wọ́n ń pè ní Báṣítà níjọba ìbílẹ̀ Ẹ̀dù. Bó tilẹ̀ pé ọ̀pọ̀ èèyàn ni wọ́n máa ń rò pé ọmọ Yorùbá lọkùnrin tí mùsùlùmùsù ẹ̀ dúró dáadáa yìí nínú èdè àti àṣà Yorùbá, síbẹ̀ tápà ni o. Ibrahim Chatta kì í ṣe ọmọ Yorùbá rárá o, ṣùgbọ́n nínú àwọn èèyàn tí Ọlọ́run fi èdè Yorùbá kẹ́, lára wọn ló wà dáadáa. Gẹ́gẹ́ bí a ti sọ ṣáájú, ilé olórogún ni wọ́n ti bí Ibrahim Abiodun Chatta, níbi tí bàbá tó bí ti ní ìyàwó mẹ́ta, ṣùgbọ́n ọmọ Yorùbá ni màmá tó bí ń ṣe o. Ọmọ Mọdákẹ́kẹ́ Àkọ́ráyè lẹ́gbẹ̀ẹ́ Ilé Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni ìyá ọ̀hún ti wá. Òrìṣà bí ìyá kò sí, ta ló jẹ́ ṣe ọmọ ọlọ́mọ lóore? Lára àwọn èèyàn tí wọ́n ètè kíyèsí ẹ̀bùn ńlá tí Ibrahim Chatta ní àti oní láti yóò dà lọ́jọ́ iwájú ni ìyá tó bí yìí. Màmá ọ̀hún sì ló ètè káràmásìkí ọmọ yìí tí Ibrahim fi di igi àràbà ńlá lónìí nínú ohun tó mọ̀ ṣe dáadáa.
Òjò lọ́rọ́ náà mú kí òjò làṣẹ ọ̀tẹ̀ múlẹ̀, àṣẹ òrùn lòrùn fi ràn. Ẹni tó pàṣẹ tó ní kí ìwọ mọ̀rọ̀ lágbẹ̀ Àdùkẹ́ kọ́ lọ rè kú, tó bá gbígbà ọmọ kọ́ máa kú kan, ọmọ rẹ̀ tó bá kú kó kú.
That's my only time ọmọ mi kọ́kọ́ tó lọ́ọ́ ní jọ̀jọ̀ lọ́wọ́ jọ my princess of your fight of your fight.
Ọmọ kan ṣoṣo tó bí rè.
Ọpẹ́ o.
Eléyìí ọ̀gbọ́dọ̀ jẹ́ ọmọ rẹ̀. Mo mọ ibi tí mo sá.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ọkùnrin òṣèré tíátà ìpapà kì í yé sọ ọ́ wípé ìyá tó ṣe ọlọ́pọ̀ òun yìí gan ní ìpìlẹ̀ ọlá òun àṣeyọrí ńlá tí òun ní ní ọjọ́ tòní látàrí ilé olórogún, ilé ọlọ́pọ̀ ìyàwó àti ọlọ́mọ tó pọ̀ dáadáa tí òun ti ṣẹ̀ wá. Ilẹ̀ pé wúrà ńlá ni ìyá ìjẹ́ nínú ayé Ibrahim Chatta lóòótọ́, ṣùgbọ́n lójijì ní ikú pa màmá náà lójúdé o nínú oṣù kọkànlá ọdún 2018 gan ni o, lẹ́yìn ọdún 25 tí bàbá tó bí sáyé gan ti papòdà, tí bàbá òun ti lọ darapọ̀ mọ́ wọn ní kíá ó mọ̀.
Lónìí ọmọ ìsàlẹ̀ jẹ́ kiri ni.
Nínú ọ̀rọ̀ tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ní kékeré, ọmọ líle ni òun ṣe o, àti pé òun burú dáadáa, tó sì tún ní ìpátá lára pẹ̀lú. Ìpátá kò ṣàìmú àpèdé bá ètò ẹ̀kọ́ ẹ̀ látàrí bó ṣe pa iléèwé tì lẹ́yìn tó wọ iléèwé girama, ṣùgbọ́n tó padà pààtì nígbà tó yá. Lára àwọn iléèwé tó lọ ní St Bridges Catholic Primary School nílùú Báṣítà ní ìpínlẹ̀ Kwara. Bẹ́ẹ̀ ló tẹ̀síwájú níbi tí ó ti wọ iléèwé girama Government Secondary School nílùú Báṣítà bákan náà, ṣùgbọ́n tí kò parí níbẹ̀ o, kó tó tó lọ sí ìpínlẹ̀ Niger níbi tó ti darapọ̀ mọ́ iléèwé Dende Secondary School, Agea. Níbẹ̀ náà ló ti pa ìwé tì o, tí kò sì yà sí ìwé kíkà mọ́ fún ọjọ́ tó pẹ́.
Ó jẹ́ pé lára àwọn tí ahọ́n wọn dá dáadáa láàrin àwọn òṣèré tíátà Yorùbá, tá a bá ń sọ nípa kéèyàn gbọ́ èdè Gẹ̀ẹ́sì ni Ibrahim Chatta ń ṣe o. Síbẹ̀ ó pẹ́ tó ti kúrò nílé ìwé, ṣùgbọ́n mùsùlùmùsù ẹ̀dá dúró dáadáa. Ohun tó sì máa ń sọ lọ́pọ̀ ìgbà ni pé oríṣiríṣi ètò ìgbẹ̀kọ́ ni òun ti ṣe o láti fi bá ẹgbẹ́ pé láwùjọ. Bí ìgbésẹ̀ ọ̀hún sì ran òun lọ́wọ́ gidigidi nílẹ̀ tòní tó mọ́. Ahọ́n Ibrahim Chatta tó dá dáadáa yìí níbi kí á gbé ọ̀rọ̀ kan elédè òyìnbó kò ṣàì máa ṣe àwọn ilé mọ́. Bẹ́ẹ̀ ló pàpà ti jáde rí o, ìyẹn lọ́dún 2018, tó fi dá àwọn olólùfẹ́ ẹ̀ lójú pé òun yóò padà sílé ìwé láìpẹ́, nítorí òun pàpà mọ̀ pé òun ti pàdánù òun nílá látàrí ẹ̀kọ́ ìwé tí òun kò dúró gbà dáadáa nígbà tí òun wà ní mọ̀jẹ̀sín. Lára ohun tó ní lọ́kàn láti kàwé di ọ̀jọ̀gbọ́n ńlá, ìyẹn kòfẹ́sọ̀. Gbogbo ẹni tó bá sì létí ní Ibrahim Chatta, ọ̀gá ńlá láàrin àwọn òṣèré tíátà, máa ń sọ fún pé kí wọ́n kàwé débi tó lápẹẹrẹ o, kí wọ́n tó yà sídìí iṣẹ́ yòówù tó bá wù wọ́n láti ṣe lọ́jọ́ iwájú.
Ọ̀rẹ́ mi, sáré wá náà, jẹ́ kí n yá ẹ ní ọgbọ́n mẹ́rin nínú àìlọ́gbọ́n lórí tèmi. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé tó bá fẹ́ kí gbogbo ayé máa dá ọ̀rọ̀ dúró díẹ̀, má dá ọ̀rọ̀ Ọlọ́run dúró de ẹnikẹ́ni tàbí ohunkóhun. Eléyìí tó túmọ̀ sí pé tó bá jẹ́ mùsùlùmí, tí àkókò òrùn bá tó fún ẹ láti lọ kírun, pa gbogbo ohunkóhun tó bá ń ṣe tì, kọ́kọ́ lọ jọ́sìn fọlọ́run ẹlẹ́dàá náà. Tó bá jẹ́ kìrìsìtẹ́nì, tí àkókò bá tó tó fẹ́ lọ sílé ìjọsìn rẹ, tó fẹ́ gbàdúrà sọ́lọ́run, pa gbogbo ohunkóhun tì kí o kọ́kọ́ jọ́sìn fọlọ́run náà. Tí o bá ń dá gbogbo ọ̀rọ̀ dúró de Ọlọ́run, Ọlọ́run á ṣe gbogbo ayé náà máa dá ọ̀rọ̀ dúró de ìwọ náà. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ nínú ọgbọ́n tí mo fẹ́ yá ẹ ni pé
Tá a bá ń sọ nípa bí ọkùnrin ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà gan, nílùú Báṣítà gan ni o, níbi tí wọ́n ti bí i níbẹ̀ gan ni ìpinnu ọ̀hún ti wáyé. Láti kékeré ẹ̀ pínísí náà ni ó ti ní lọ́kàn láti máa ṣiṣẹ́ tíátà nílùú Báṣítà lọ́hùn-ún. Àwọn tó gbin èrò ọ̀hún sí i lọ́kàn tí wọ́n fi sí i lórí náà làwọn àgbà ọ̀jọ̀gbọ́n nídìí iṣẹ́ ọ̀hún bíi Adébáyọ̀ ọmọ Sàlámì, ẹni tí gbogbo ayé túmọ̀ sí Ọ̀gá Bello, olóògbé Dúró Ládìípọ̀, ìyá Mèrò àti Èyíwùmí, bàbá tó bí àwọn Múkàrè, Lásùnrè, Mọ́fìrè àti gbogbo tó ń jẹ́ rè lápapọ̀. Báwo gan ló ṣe pàdé wọn? Ní kékeré ló ti láǹfààní láti wo àwọn èèyàn ní ńlá yìí lásìkò ìgbà tí ojú wà lórúnkún, tí wọ́n máa ń gbé eré orí ìtàgé káàkiri abúlé, ìletò àti àwọn àbàsábà nílẹ̀ Yorùbá àtàwọn ìpínlẹ̀ tó súnmọ́ ilẹ̀ ọmọdù tó dá ìwà.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ nínú ọgbọ́n tí mo fẹ́ yá ẹ ni pé tó o bá fẹ́ máa bẹ ènìyàn, máa jẹ́ ẹni tó máa bẹ Ọlọ́run ní gbogbo ìgbà, nítorí pé ẹni tó bá ń bẹ Ọlọ́run kì í bẹ èèyàn. Wọ́n ṣáà ní ìbẹ̀rù Ọlọ́run ò ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Tó o bá wá fẹ́ kí apá ayé ó ká ẹ, ọgbọ́n ẹlẹ́ẹ̀kẹta tí mo fẹ́ yá ẹ, tó o bá fẹ́ kí apá ayé ó ká ẹ.
Lára àwọn òṣèré tí a dárúkọ yìí, Ibrahim Chatta fẹ́ràn bí bàbá àwọn ọ̀rẹ́ ṣe máa ń ṣeré o, bó ṣe máa ń gbé kalẹ̀ wù dáadáa. Òun ló bá yan tiẹ̀ láàyò. Ó ní bó ṣe ń ṣe yẹn gan ni òun náà yóò máa da action bolẹ̀ tí ọba aláwòrán bí bàbá òun ṣe tóun náà di òṣèré tíátà lọ́jọ́ iwájú. Wẹ́rẹ́ ni òun àti àwọn ọmọ kéèké bíi tiẹ̀ bẹ̀rẹ̀ nílùú Báṣítà lọ́hùn-ún. Aṣọ ìyá wọn ni wọ́n fi ń ṣeré o, àti gbogbo èyí tí wọ́n bá tó, wọ́n ń gbìyànjú láti máa ṣe bí ọ̀gá Bello ṣe ń ṣe. Wọ́n ń dán ara wọn wò bí olóògbé Dúró Ládìípọ̀ òun ìyá Mẹ́lò ṣe ń ṣe ń bára wọn ṣe lórí ìtàgé. Bẹ́ẹ̀ ni Ibrahim ní tiẹ̀ fẹ́ di bàbá rẹ̀, gbogbo ara kìkì action. Wọ́n fẹ́ ti kékeré gbé igbá eré, wọ́n fẹ́ ti mọ̀gì sí bẹ̀rẹ̀ àṣẹ tíátà. Ṣùgbọ́n ọba aláwòrán àbí mọ́wẹ́lẹ́ ràn olódù tó máa rí tó mọ bí ọ̀rọ̀ Ibrahim Chatta yóò yọrí sí nígbẹ̀yìn ọ̀rọ̀ nídìí iṣẹ́ à ń kunjú à ń kun láti fi dá àwọn èèyàn lára yá ń wòye kálukú gbogbo wọn ṣá o. Tọdún 1985, nígbà tí kò ju ọmọ ọdún 15 lọ ní iṣẹ́ yìí ti wọ̀ ọ́ lára dáadáa. Ó tẹra mọ́, ó tẹ ojú mọ́. Bẹ́ẹ̀ ni èrò láti fi ṣẹ́gi ọ̀la mú lọ́kàn gidigidi pẹ̀lú àníyàn wípé òun yóò débẹ̀ lọ́jọ́ kan.
Tó o bá wá fẹ́ kí apá ayé ó ká ẹ, ọgbọ́n ẹlẹ́ẹ̀kẹta tí mo fẹ́ yá ẹ, tó o bá fẹ́ kí apá ayé ó ká ẹ, ṣe dáadáa sáwọn òbí rẹ méjèèjì. Èyí tó bá wà láyé nu wọn, kẹ́ wọn ní kẹta yé. Èyí tó bá ti lọ, máa ṣe sàrà fún wọn, máa ṣàdúrà fún wọn. Apá ayé ò ní ká ẹ. Tó o bá fẹ́ kí àṣírí rẹ máa bò ní gbogbo ìgbà, tó fẹ́ káṣírí rẹ ó tú, máa ṣètọrẹ àánú, máa bo àwọn èèyàn láṣìírí, kò ní jẹ́ káṣírí rẹ ó tú. Ire lójú owó rí o, ire ni kò jẹ́ tèmi àti ẹ o. Nínú àìlọ́gbọ́n lórí mi, òun ni mo ti yá ìwọ ọ̀rẹ́ mi ní ọgbọ́n mẹ́rin yìí. Á dá kí o mú lọ. Ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n.
Ẹ wá gbọ́ o, ọkùnrin ọmọ Tápà lè pé kò dúró sínú ìlú ẹnìkan máa ṣeré yìí. Ara àwọn ìlú tó gbé tó súnmọ́dọ̀ tiwọn látàrí à ń ṣe tíátà àfẹ́dẹ̀ni ayémọ̀ náà ní ìlú kan lẹ́bàá ọ̀dọ̀ wọn tó ń jẹ́ Sàárẹ̀ níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn. Ọkùnrin onítíátà kan wà níbẹ̀, Wàhábì Adésínà lórúkọ tọ̀hún. Ọmọ ìlú Sàárẹ̀ ni òun ṣe o. Bó lè pé ìlú náà kò jìnnà púpọ̀ síbi tí Ibrahim Chatta ti wà, ṣùgbọ́n Yorùbá ni àwọn èèyàn Sàárẹ̀ ń ṣe o. Yorùbá gómìnà ni wọ́n papà. Lọ́dọ̀ ọkùnrin ọmọ Ìgbómìnà yìí ni Ibrahim Chatta wà o. Wọ́n sì jọ ṣeré ọ̀hún papọ̀ dáadáa kó tó tẹ̀ síwájú. Orí tó lugi, àtàrí tó lọ̀pẹ̀.
Tí kò bá ti fọ́, yóò padà wá gbé ni o. Lọ́dún 2012 gan ni o, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìtiraka òun ìgbìyànjú, Buraimoh ti wọnú eré tíátà pátápátá o. Ó ti di ẹni ayé ń pé wá wò bí ìran. Ojú tí ẹ pápá ti di kò ṣe má rí nínú fíìmù nígbà tí òun àtàwọn èèyàn pàtàkì nídìí iṣẹ́ sinimá bẹ̀rẹ̀ sí pàdé dáadáa lára jákẹ́ẹ̀tì fíìmù, ìyẹn parí tí wọ́n ń to fọ́tò àwọn òṣèré tíátà tó bá kópa nínú eré sí. Àsìkò gba ẹni òun àti àwọn Múyìwá Adémọ́lá fi ojú tí ẹ pápá ti di kò ṣe má rí nínú fíìmù nígbà tí òun àtàwọn èèyàn pàtàkì nídìí iṣẹ́ sinimá bẹ̀rẹ̀ sí pàdé dáadáa lára jákẹ́ẹ̀tì fíìmù, ìyẹn parí tí wọ́n ń to fọ́tò àwọn òṣèré tíátà tó bá kópa nínú eré sí. Àsìkò gba ẹni òun àti àwọn Múyìwá Adémọ́lá, Fẹ́mi Adébáyọ̀ ń fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ táwọn àgbà ọ̀jẹ̀ bíi Jídé Kòsọ́kọ́, Délé Òdúlé àti àwọn míì bíi Wálé Akóredé, Bísí Kọ́mọláfẹ́ wà nínú sinimá alákọ̀ọ́ tí ó ń jẹ́ Ayé Kò Tọ́. Ọkùnrin kan tí wọ́n pe orúkọ ẹ̀ ní Sàràfàdínì Ọlábọ̀dé ló ní sinimá ọ̀hún, èyí tí Adébáyọ̀ Tìjàní darí ẹ̀ dáadáa lọ́dún náà lọ́hùn. Eré pàtàkì míì tó tún sọ ọ́ di ìlú mọ̀ọ́ká ìgbà ojúmọ̀ láwùjọ wa ní Olókìkí Òru, ìyẹn lọ́dún 2019 gan ni o. Ní Ibrahim Chatta bá di kò ṣeé má wò mọ́ o nínú eré gbogbo àti ká ṣe fíìmù. Gẹ́gẹ́ bí a ṣe sọ ṣáájú wípé apẹ̀sà ni ẹni tí Ọlọ́run fi ohùn dídùn kẹ́ni ọkùnrin ọmọ Tápà èyí náà bàbá òyìn ṣe o. Bẹ́ẹ̀ ló tún lóhùn orin pẹ̀lú ní ètò ti kọrin sí ọ̀pọ̀lọpọ̀ fíìmù dáadáa ṣáájú àsìkò yìí. Nínú ẹ̀ náà ní ká bá ní polówó wà tí ọkùnrin pàpà tún ti bá gbajúgbajà olórin mùsùlùmí kan, Alhaji Abdulkabiru Aláyọ̀dé èrè Àsálàtù, kọrin papọ̀ rí dáadáa. Lára àwọn orin tí ọkọ̀ náà ní Mr Money, Friday Night, Boom Boom Boom, eré àti àkàìmọye ẹ̀ lóríṣiríṣi. Ìtàn ìgbésí ayé Ibrahim Chatta ṣì ń tẹ̀síwájú o. Ọmọ Tápà lè ń pé ọmọ Tápà mọlùkútú mọ̀mọ́ wọ̀gbọ́ ọ̀yà o, mo ti lùlù bẹ̀mú jákè odò lálébù tọ́yà. Ibrahim Abiodun Chatta. Bí ìtàn ìgbésí ayé Ibrahim Chatta ṣe ń tẹ̀síwájú, tẹlifíṣàn alóore fáwọn ọmọ Yorùbá ti wá ẹni tí ó kọ́ níṣẹ́ tí wọ́n jọ pàdé nílùú Sàárẹ̀ ní nǹkan bíi 30 ọdún dídára sẹ́yìn lọ. Kí ni Adésínà Morákinyọ̀ sọ nípa gbajúgbajà òṣèré tíátà yìí? Ẹ máa bá wa ká lọ.
Orúkọ tí yín sà?
Orúkọ tèmi ni Adésínà Mọ́rákinyọ̀, tí gbogbo èèyàn mọ̀ sí JJC. Ọmọ bíbí ìlú Sàárẹ̀.
Wọ́n sọ nípa Ibrahim Chatta.
Ah, Ibrahim, Ọlọ́run aláàánú abamisàánú fún un.
Allahumma amin.
Alálùbáríkà ni. Òun ló yẹ ká tún máa pè ní, mo ti sọ rí pé òun ló yẹ ká máa pè ní another Gbẹ́ngà Adébóyè tó kù. Because Ibrahim kì í ṣe pé ó ń ronú láti ṣe nǹkan tó bá fẹ́ ṣe, àbí tọ́lọ́run bá kọ pé ó fẹ́ ṣe gangan gangan gangan. Ẹni tọ́lọ́run fún ní ìmọ̀ tí ìmọ̀ rẹ̀ pé, tó ní talent ni. Láti ta lèmi ti pàdé ẹ̀ kí n tó mú wá sílùú Sàárẹ̀. So láti Sàárẹ̀ láti dé Èkó, Èkó láti pínyà.
Ǹjẹ́ tí ẹ rántí ọdún náà?
Ah, Ibrahim dọ́dọ̀ mi ní 1990.
1990. Ah, bí ọdún 33 sẹ́yìn ni ẹ̀, 33 years ago.
Yes, 1990 lọ́dọ̀dọ̀ mi. So a kúrò ní Sàárẹ̀ ní 1994. A kúrò ní Sàárẹ̀ 1994. A wà lẹ́kọ̀ọ́ the night, èmi àti ẹ wà lẹ́kọ̀ọ́ ní Ọbalé Bádíà. A lò 3 years ńbẹ̀. That is 97 lèmi kú kí n tó wá sí Abẹ́òkúta.
But nígbà yẹn lọ́hùn-ún, ṣé tiẹ̀ lérò pé Ibrahim lè di bó ṣe dà lénìí, pé ah, bó ṣe padà wá, bọ́lọ̀ ṣe padà kàǹkà ẹ̀ lénìí, ṣe rò bẹ́ẹ̀ bó lè rí báyìí lónìí?
Yes, mo rò ó díẹ̀ wípé ó lè rí bẹ́ẹ̀, torí pé Ibrahim, tá a bá lọ sí play, bóyá lọ ṣeré, àmọ́ ṣeré ìtàgé káàkiri, lọ sí Loma, Ṣáàdú, Jẹ́bà, Mọ́kírá, Mọ́kúá, àwa pàdé ya kànjọ kan. Ìyá yẹn wá pè pé, "Ah, ọmọ tó tẹ̀lé mi, ó ní ìràwọ̀ ni o." Èmi ò ní belief tó bẹ́ẹ̀, but tí ìyá yẹn sọ ni pé ìràwọ̀ ni. So ọ̀rẹ́ bàbá mi, ọ̀rẹ́ alájì tèmi náà káwọn tó wá wájọ kan, àwa ńlé, ó wá pe alájì pé ọmọ tó lọ yẹn, ìràwọ̀ ńlá ni o. Ibrahim náà ni testify sí. So láti ọ̀rọ̀ méjèèjì yẹn jọra wọn, iná fi wò pé tọ̀, ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀. Ìdí nìyẹn pé kò ní ẹ̀ máa ṣe láyè kéèyàn máa ṣe dáadáa pẹ̀lú ẹni tí ó bá wà lábẹ́ èèyàn, torí pé Ọlọ́run ló ń pín, ẹ̀dá kọ́. Ó lè wà lókè lọ́la. So aburú tí wọ́n bá ṣe fún un ló máa fi decide èèyàn. Èmi àti Ibrahim sì sọ̀rọ̀ lálẹ́ àná, lóru àná, a sì jọ sọ̀rọ̀ lálẹ́ àná.
Ẹ sì jọ wà dì sí báyìí?
Sí, mo pè é lóru, mo fẹ́ test ẹ̀ wò ní, mo á pè é ní 12 o'clock, wàláì tàláì, ó dẹ̀ gbé. Ọ̀rọ̀ alẹ́ àná ni mo ń sọ yìí.
Allah Akbar.
Sọtọ́ ẹgbẹ́ lómi ni kò ní gbé, á ní kí ló ń ṣe ọ̀gá ẹ̀ tó
Tó ń disturb òun.
Gbọ́ mi dáadáa, ó fẹ́ pè mí padà, mo tó pè é, òun náà ń pè mí later.
Tèmi wọlé, ó dẹ̀ tún gbé. Adẹ̀sọ̀rọ̀ sáfẹ́ sọ àgẹ́rà òtún. Ibrahim alálùbáríkà ni, ọmọ tó láàánú ni, tó ní àánú gidi, tó ní àánú. Ibrahim tó bá ní pé ó kan gidi náà ló wà lọ́wọ́ Ibrahim. Ọtí tó pé ẹni tó bá ní 1 million tó ti ná 900,000 síta. Ẹ tí wọ́n sọ sẹ́fẹ́ nìyẹn, ó ti wò pé tó bá wà lónìí ni tòun. Tó bá wà lónìí táwọn tó wà lọ́wọ́ òun ni tòun, èyí tó wà ní báǹkì kì í ṣe tòun. Tó tẹ́nìkan máa béèrè assistant yẹ á, ó prefer pé kó ṣe, torí pé kò mọ̀lẹ̀ tó máa mọ̀lá.
Allah.
Ó máa ń sọ̀rọ̀ wípé ó máa ń sọ wípé yóò kú lọ́la. Yes, Ọlọ́run rẹ̀ nípa báyìí.
Àmín. Àmín. Bó ṣe wá rí i, kí ni ìmọ̀ràn tí ẹ fẹ́ gba àwọn tí wọ́n wà lábẹ́ ọ̀gá lónìí torí ọ̀la, àti ìmọ̀ràn tí ẹ fẹ́ gba àwọn ọ̀gá gan tán láwọn ọmọọṣẹ́ lábẹ́ lónìí?
Ìmọ̀ràn tó fẹ́ gbà ọ̀gá ṣé nígbà tí Ibrahim dọ́dọ̀ mi, èmi àti ẹ̀ máa ń jáde gan súnmọ́ra wa, gbogbo ọmọ sàrẹ́ ló lè sọ dáadáa dáadáa. Ibrahim ní tẹríba, and tó tí àwọn fẹ́ gbà kan lọ́wọ́ èèyàn, pé wọ́n fẹ́ gbà kan lọ́wọ́ ọ̀gá ẹ̀, tẹríba fún tẹríba. Kò sí báyìí fẹ́ ṣe, a máa ṣẹra wa because alára ara ni wá.
Ẹlẹ́ran ara ni wá.
Ẹlẹ́ran ara ni wá, yes. Kò sí báyìí fẹ́ ṣe, a máa ṣẹra wa, but ní àmójúkúrò, torí pé ọmọ ilẹ̀ tó máa mọ́la. So Ibrahim wà rẹ̀ lẹ̀ gan. Nígbà tí incident kan ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ sí mi, ó wà nù Aláròye tí mo ti sọ rí. Nínú àwọn kan tí Ibrahim ṣe fún mi láyé tí ìlè gbàgbé nìyẹn. Ọmọ kan, múrí là ń borúkọ ọmọ ilé olú ni. Iná wa dàjò tó bí náà ṣe dàjò ọmọ yìí.
Ẹ̀ ń ṣeré lọ́wọ́ àbí ṣé lórí ìtàgé?
À ń ṣeré lọ́wọ́. Kò sẹ́ tó gbogbo àti wá wà ní Bádíà, gbogbo àwọn gọ̀lúgọ̀ sáyẹ̀rì, gbogbo àjọ wà lójú kan náà nígbà yẹn.
Ní Bádíà Ìjọra.
Tó wá wà ní Bádíà, yes, Bádíà Ọbalẹ̀, àwọn á rí pé Ibrahim Chatta ó ṣe àwọn kankan tó yẹ pé ó lágbára. A lówó nígbà yẹn, hospital, general hospital yẹn, tá a bá fẹ́ lọ bẹ̀ wá, 1,000 ní owó thousand ní ìjọ kan. So 1,000 gba yẹn bíi 20,000 ní sẹ́ni o. Ibrahim wa so oṣù help me, oṣù maya, àwa lọ sí Ìdúmọ̀tà, Ìjọra. Àwa owó yẹn lọ.
A lọ máa gba bára.
Ìdíje la lọ sanwó.
A lọ máa gba bára.
Tọrọ.
Láhìlá.
Ẹ béèrè wò, kò sẹ́ni tó wà gbàjà tó jẹ́ àwọn artist wa tí wọ́n lè testify sí tí mo sọ yẹn. So kúrò èmi kan tí mo jọ́gà wọn, mi ò lè ṣe é. A ní gbogbo ìgbà yẹn, kò sí kankan jẹ́ pé aṣọ kan ṣoṣo tí Ibrahim bá wọn gbà yẹn, mi ò fi tó àṣírí, mo fi gbé Ọlọ́run ga ni. Aṣọ yẹn á fọ̀, á wà lọ wọ costume. Táṣọ yẹn bá gbẹ ní Ibrahim lọ wọ costume kalẹ̀, yóò tó wọ aṣọ yẹn padà.
Allah akbar.
So gbogbo ní àmàṣe láyé, kéèyàn ní focus, kéèyàn dẹ̀ ní determination, kéèyàn dẹ̀ máa gbẹ́ nìkan kan lẹ́sẹ̀, kéèyàn máa kún fún àdúrà, àánú, àárí àánú Ọlọ́ngbà.
Lẹ́ẹ̀kan sí, orúkọ yín?
Orúkọ mi Abdulwahab Adesina Muraki, Mọ́gàjí Àrẹ̀sáré.
Tòmí ṣàṣà bóyá mo lè bèrò tí ń rọ́ṣà.
Ẹ pàdé wa láìpẹ́ bí ìtàn yìí ṣe ń tẹ̀síwájú nípa Ibrahim Abiodun Chatta.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó, ètò tó kọ́ni lọ́gbọ́n,